Ire má dìbì, Èdùà wá là mí o. Ire ni mo ṣe, n ò ní ṣìkà. Ire má dìbì, Èdùà wá là mí o. Ire ni mo ṣe, n ò ní ṣìkà. Ire má dìbì, Èdùà wá là mí o. Ire ni mo ṣe, n ò ní ṣìkà. Ire má dìbì, Èdùà wá là mí o.
Tọ́, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè, ọba tí ó ní kọ́kọ́rọ́ ọjọ́ lọ́wọ́, àrí ìró àlá, ọba tí ó ṣọ́ wa di wákàtí àti àkókò. A tún dé sórí ètò lénìí o, ká jọ bomi ọgbọ́n mu. Gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n ayé, ọ̀tọ̀kùlú ìlú, ọmọ yín tún ti dé o, èmi náà ni. Àyànbísí ni orúkọ tèmi ń jẹ́, Àyànbíyì ọmọ Àyànṣíjì. Ọ̀pọ̀ èèyàn á máa pè mí ní oníṣẹ́ ọba, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ó mọ̀ mí sí Agogo. Lórí ètò yìí kan náà ni ètò tí ò pé méjì, Ohùn Agogo, níbi tí a ti ń mú ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ ní ìlú Òtítọ́kùtà wá fún yín ní gbogbo àkókò, níbi tí a ó jọ yànnàná àwọn ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, ìhà tí ó kọ sí yín, ìhà tí ó kọ sí èmi, ọ̀nà wo ló gbà wúlò fún wa láwùjọ. Tó, kókó ọ̀rọ̀ wa lénìí tí a ó jọ bomi ọgbọ́n mu nínú ẹ̀ ni ìwà ìbàjẹ́. Ìwà ìbàjẹ́ jẹ́ ohun tí ó gbilẹ̀ ní ìlú Òtítọ́kùtà, níbi tí ó jẹ́ wípé àwọn alákòóso ìlú yìí wọn ò tiẹ̀ bìkítà. Ọ̀pọ̀lọpọ̀ tàgbà tí ọmọdé ni wọ́n fi ìbàjẹ́ ṣayọ̀. Àmọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó fì sọ́dọ̀ àwọn adarí ju àwọn ọmọlẹ́yìn lọ. Gbogbo wa la sì mọ̀ gẹ́gẹ́ bí òwe àwọn àgbà, wọ́n sọ wípé ìwà báyìí òun ni ọba àwúre. Ṣé àwọn àgbà tàbí àwọn ọ̀jọ̀gbọ́n tó wà nílùú Òtítọ́kùtà wọn ò ka ọ̀rọ̀ yìí sí rárá ni? Látorí kábíyèsí títí dé orí olóyè, títí mọ́ àwọn kọ̀ọ̀kan nínú àwọn aráàlú. Àti ẹ̀ gbọ́ wípé ọ̀pọ̀ aráàlú ló ṣe agbódegbà fún àwọn alákòóso láti hùwà ìbàjẹ́. Ọ̀pọ̀ ni ò gbọ́dọ̀ lọ́wọ́ sí ìwà yìí torí wípé ohun tó léwu ni. Ọ̀pọ̀ tún gbàgbọ́ wípé àìpèsè ohun tí ó tọ́ láti ọwọ́ ìjọba tàbí láti ọwọ́ àwọn adarí fún àwọn ọ̀dọ́ tó wà nínú ìlú, òun ni ó fà á tí àwọn ọ̀dọ́ wọ̀nyí tí wọ́n fi da ìdà tí wọ́n dà. Àmọ́ èmi á máa sọ wípé ṣé ó tọ̀nà kí á da gbogbo ẹ̀bi yìí, kí á dì í ru àwọn adarí nìkan ṣoṣo? Bí ẹ sì ti mọ̀, tí ẹ ó sì gbà pẹ̀lú mi wípé ilé báyìí la ti kẹ́ṣọ̀ọ́ ròde. Ọ̀pọ̀ àwọn adarí ìlú Òtítọ́kùtà, inú ilé kan mà la ti jáde. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ọ̀dọ́ lénìí, wọ́n á dàgbà lọ́la. Inú ilé wo nìwọ ti jáde? Èmi mọ inú ilé tí mo ti jáde. Béèrè lọ́wọ́ àwọn ẹnìkejì rẹ pé inú ilé wo ni a ti jáde. Ṣé báyé ti rí ńgbà kan rèé? Nígbà náà ṣé bí ayé ti rí rèé? Ọ̀jọ̀gbọ́n kan sí nínú ìwé rẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì, ó wí pé Your attitude determines your success. Èyí tí ó túmọ̀ sí wípé ìwà rẹ ni yóò tọ́ka sí àṣeyọrí rẹ. Báwo ni àwọn ará ìlú Òtítọ́kùtà, àwọn aṣòfin wọn, àwọn adarí ìlú, báwo ni wọ́n ṣe mú ọ̀rọ̀ yìí lọ́kùnkúndùn? Ṣé wọ́n jẹ́ adarí àbí ṣé wọ́n jẹ́ alákòóso àbí alámòjútó tí àwọn ọmọlẹ́yìn tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè nàka sí gẹ́gẹ́ bí adarí rere? Tọ́jú ìwà rẹ, ìwọ ọ̀rẹ́ mi, torí wípé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ohun gbogbo láyé ló sì ṣe kíni, ohun gbogbo láyé ló lérè. Tòun tèrè ẹ̀san wọ́n jọ ń rìn ni. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wípé ìwà òun ni ẹwà? Tó báyìí ni wọ́n máa ṣẹnu ní déédéé síbí lónìí. Ìpàdé tún di ọjọ́ míì, ọjọ́ re, tí a ó tún wá sí ìkànnì yìí láti mú ohun tuntun